Àsìkò ṣà.
Yes, chairman o ló ń sọ̀rọ̀ yẹn, wọ́n ní pé kọ́ lẹ́mọ́ anywhere. So Yorùbá nation, no going back. So no going back. Yorùbá nation, no going back.
So many people today like water, but
And I no more suffering, no more suffering, no more suffer suffer. Yorùbá nation, no going back. Raise awareness. Wọ́n gbà wá tán ní Yorùbá nation, no going back. Yorùbá nation, no going back. Ẹ support orílẹ̀-èdè Yorùbá. Yorùbá nation. Yorùbá nation. Ẹ fọwọ́sowọ́pọ̀ orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè òmìnira ní akúrò lóko ẹrú. Yorùbá nation, no going back. Fúlàní ò lè wá dọ́kànlé wa lórí bíbá ẹ̀. Wọ́n lè máa jí wa gbé. Enough is enough. Níṣojú ọkọ kọ́ máa báyàwó sùn. Ẹ kọ́ máa bọ́mọ sùn. Enough is enough. Yorùbá nation, no going back. Yorùbá nation, no going back.
Ọmọ Yorùbá tàtà.
Ẹ wá kó petition.
Ẹyẹ má fi
Ó gbà tí Fúlàní bá wà pa yín nípa púpà.
Ààrẹ yìí tẹ̀yẹ kí Nàìjíríà dáná.
Tí Fúlàní bá pa yín nípa púpà, tó bá tó yàwó ẹ̀, tó jọ ọmọ ẹ̀, tó ṣe gbé. Yorùbá nation, no going back. Ó jẹ́ wọ́n tó kó sáà petition òmìnira Yorùbá.
Bọ̀dá lẹ gbé mi rẹ̀, wọ́n pè mí láàárọ̀ yìí.
Yorùbá nation, no going back. Yorùbá nation, no going back. Ìgbòho ìsà iṣẹ́ ń tẹ̀síwájú.
Aboki.
Owó bàbá Dami. Ìgbòho ìsà iṣẹ́ ń tẹ̀síwájú. Professor Banji Akíntóyè. Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò. Ọmọ Yorùbá tàtà, Yorùbá nation. Ìgbòho ìsà. Yorùbá nation, no going back. This awareness.
Ká kó àwọn Canada láti.